Mo yá wẹ̀rẹ̀ lọ, ẹni wò mí o, mo yá wẹ̀rẹ̀ lọ.
Tó bá jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n ya wèrè lọ.
Mo kí Destiny Olúwa láti wọ Agbọ́tifáyọ̀ ẹ tún fún ọ lówó.
Ṣé kọ́ máa wọlé?
Agbọ́tifáyọ̀ mi ìfẹ́ rúùtù ẹ̀jẹ̀ dá padà.
Ẹni sọ̀rọ̀ ẹni ẹni ẹjẹ bá ń dá padà.
Agbọ́tifáyọ̀, mo fẹ́ dá padà. Mo fẹ́ dá padà. Mo fẹ́ dá padà. Orí mi ò pé ní ìbá dá padà. Ẹ̀ ẹ̀ bá tẹ́ kó. Oya Destiny, Destiny ti wà ní. Alájí Àkàndé Abbas wọ́n kí àwọn èèyàn káàkiri. Ẹ jẹun láyé kó tètè là ó. Aláàánú ṣàánú mi o. Ọ̀nà là ó. Oya Destiny.
Nígbà tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, máa kọjá.
Wọ́n fẹ́ àwọn 500 bí ìsìn o.
Nígbà tó bá fún yàn ní 500,000 láàrin ọ̀pọ̀ ènìyàn, máa kọjá lọ láàrin
Destiny.
Àwọn èyí tó bá ní, God bless you. Mommy, you always looking bless you.
Ọ̀dẹ̀ fún mọ́bẹ̀, ọ̀dẹ̀ fún mọ́bẹ̀. Ọ̀dẹ̀ ní ẹ́, ọ̀dẹ̀.
Bẹ̀fọ́ bá dé lọ́dọ̀, àṣìbá fọlọ́dọ̀. Èmi àyànmọ́ mo jí, mo ṣe bá fọ́lọ́run mi. Agbára tó jà agbára lọ, ọba tó lórí gbogbo ọba. Èrò èrò alẹ́ wa lọ́jà tòní o, jẹ́ èrò ẹ̀sùn òdodo àjà èrò ọlọ́gbàgbà bí ṣe ti àìkú bí ṣe tẹ̀lé ìyá ẹ̀sùn òdodo jẹ́ àdúgbò ẹ̀bùn kéde bí owó, ẹ̀bùn kéde bí ọmọ, ẹ̀bùn kéde bí gíga, gbogbo náà náà, gbogbo náà náà, ẹ̀sùn òdodo jẹ́ àdúgbò. Wọ́n ní èdè dẹ́sínì kò kọ́ fún